Láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn dìgbòlugi agbésùmọ̀bí tó ń jáde síta lọ́tún, tó ń jáde síta lọ́sì, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní attack Ìrù Ẹkùn Security Network, torí wọ́n rí i pé ọ̀nà àbáyọ ti dé fún ìran Yorùbá. Ẹ̀yin àgbà Yorùbá náà lẹ́dẹ̀ máa ń sọ wípé olè kì í jà àyàn kó mọ̀ ṣe lójú fìrí. Àwọn bàbá wa jọ̀wọ́n àná dẹ̀ máa ń sọ pé ntẹ́nìyàn bá dáwọ́lé tí ò bá rí alátakò, irú nǹkan bẹ́ẹ̀ ìgbẹ̀yìn ẹ̀ ò ń dà. Ṣùgbọ́n ohun téèyàn bá dáwọ́lé tí ọ̀tá jáde lọ́tún, tọ́ta jáde lọ́sì, tónítọ̀ ń bá tan brain orí ẹ̀ kalẹ̀ dáadáa, òpin ẹ̀ ní tó dára ló máa bọ́ sí. So àwọn tí Ọlọ́run gbé iléeṣẹ́ Ìrù Ẹkùn Security Network lé lórí lé lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn aláṣẹ, wọn ò fẹ́ kó dàbí àwọn tara ti bíbà yìí tí wọ́n fi ọmọ Yorùbá ń powó, tó jẹ́ pé the purpose tí àwọn bàbá wa ẹjọ́ wọn àná fi dá ẹgbẹ́ OPC lẹ̀, tí wọn ò lò lórí ẹ̀ mọ́, tó jẹ́ pé wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá ni. Àwa ò dẹ̀ fẹ́ kí Ìrù Ẹkùn kó dà bẹ́ẹ̀. We don't want to miss this opportunity, the great opportunity that we have now. A dẹ̀ ti ń gbọ́ oríṣiríṣi kùkùn rajà káàkiri làwọn aláṣẹ iléeṣẹ́ Ìrù Ẹkùn Security Network náà wọ́n ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, Èkó ni, Ògùn ni, Ọ̀yọ́ ni, Ọ̀ṣun ni, Èkìtì ni, Oǹdó ni, Kwara ni, tó fi dé Kogi, ní Ìrù Ẹkùn ti ní aṣojú kọ̀ọ̀kan méjì méjì ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tá a dẹ̀ ti ń fi nọ́mbà wọn sí ìta látijọ́ yìí. Wọ́n wá ní ká sọ fún yín, tẹ́ bá rí ẹnikẹ́ni tó pè yàtọ̀ sí nọ́mbà tá a pè yìí, tá a fẹ́ pè jáde, tẹ́mi fẹ́ pè jáde, torí màá fi ojoojúmọ́ máa pè àwọn nọ́mbà yẹn, tó bá lóun ni òun jẹ́ kan nínú àwọn aláṣẹ, wọ́n ní kán ra gbá, wọ́n ní kán ra kòkó bábá aṣáṣùn, onítọ̀hún fẹ́ gba yín ni o. Kì í ṣe láti iléeṣẹ́ Ìrù Ẹkùn Security Network o. Tí èèyàn kan bá jáde síta sà, tó bá ní àwọn fẹ́ ra, wọ́n ní kán máa dá owó uniform láti iléeṣẹ́ Ìrù Ẹkùn Security Network, bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, kì í ṣe láti iléeṣẹ́ Ìrù Ẹkùn Security Network. Onítọ̀hún fẹ́ gbá yín ni, ó fẹ́ lù yín ní jìbìtì. Ẹ má jẹ́ ká fún wọn lórí ọ̀fẹ́ kán sọ Ìrù Ẹkùn lẹ́nu. Àwọn tó wà ní ìdí ìkòkò ọbẹ̀ Ìrù Ẹkùn tí wọ́n tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ kán máa ṣe ọbẹ̀ ìkòkò, kán máa ṣe ọbẹ̀ ìkòkò nídìí ìkòkò Ìrù Ẹkùn, àwọn ò gbé ọ̀pá òró dání, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ gbé ọ̀pá kaṣú dání. Ààbò ilẹ̀ Yorùbá làwọn dìde fún. If anybody bá jáde síta pé Ìrù Ẹkùn Security Network òun fẹ́ máa ṣe nǹkan báyìí, òun fẹ́ máa ṣe nǹkan báyìí, tí ẹ bá ti rí headline paper Ìrù Ẹkùn Security Network tó dẹ̀ ní signature olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú, ọmọ ìbá ti kú ọ̀tá àbáyọ̀mí wọn lálá kọrí ọmọ ti lọ, orí yọmí orí jàjọ ògùn lọ. Tí ò bá ti ní signature wọn nú, òfo ni o. Mo lè sọ wípé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ló rán mi níṣẹ́ yìí. Ṣé àmì pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní níṣe náà rán mi wá, èmi kọ́ ni mo ránra mi. Níṣe náà rán mi wá torí àwọn bàbá yẹn rí i pé property wọn làwọn lélẹ́yìí. Tẹ́nìyàn bá dẹ̀ ní property tó ní dúkìá, tí ò bá mójútó, wọn á sọ dìdàkudà mọ́ wọn lọ́wọ́.
Ni mo fi ń sọ wípé any letter, ẹ gbọ́ mi dáadáa o, èmi ò dẹ̀ bẹ́ nìkẹ́ni jà lórí ọ̀rọ̀ yìí. Ká máa ní pé bàbá Èkìtì ń bá èèyàn kan jà ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti sọ pé àríjàgbá ni mí, ẹ má bínú, ẹ̀jẹ̀ tó fi bí mi ni. Ṣùgbọ́n níbi àwàdà láti máa rí òtítọ́ ọ̀rọ̀. Any letter tí ò bá ti ní headline paper, Ìrù Ẹkùn Security Network, ṣe ń gbọ́ mi? Mo kàn tán náà yẹn ní kẹ́ ẹ lè rojú mi, màá pàǹsì yìí kó má lọ bójú mi jẹ́. Tí ò dẹ̀ ní signature olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàánú, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, onítàn fẹ́ gba yín ni o, onítàn fẹ́ gba yín. And thank God majority of you know pé kì í ṣe ibi ló pa olóyè Chief Sunday Ìgbòho ṣá. Àkùrọ̀ títí ẹ ti lómi inú kí òjò tó rọ̀ sí. Kejì ó tó dé, àkùrọ̀ ẹ ti lómi nínú. Ọlọ́run kàn fi ìfẹ́ ìran rẹ̀ sí lọ́kàn ni ló fi fọlọ́ntìá gbogbo ohun tó ní pé Olúwa, èmi rèé, rán mi. I always say that the Yoruba, we must not miss this opportunity. Ẹ̀yin náà ti rí ìgbésẹ̀ tó máa Adéyẹmọ gbé. Báwọn kan bá pè ní content, ẹja gbà bẹ́ẹ̀. Bá bá pè ní propaganda, ẹja gbà bẹ́ẹ̀. Bá bá pè ní pé ó ń ṣe fíìmù ní, ẹja gbà bẹ́ẹ̀. Sinimá ló fẹ́, ẹja gbà bẹ́ẹ̀. Kan pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ní bàbá Sùwé, bàbá àsàlá, comedian, ẹja gbà bẹ́ẹ̀. But let every one of us protect Ìrù Ẹkùn Security Network. Mo tún sọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ bàbá Èkìtì ni mo bá kọ lẹ́tà sí yín ní orúkọ Ìrù Ẹkùn tí mo ní, "Hi bàbá Èkìtì, a fẹ́ kọ́ ọ́fíìsì Ìrù Ẹkùn sí local government mi, a fẹ́ kọ́ ọ́fíìsì Ìrù Ẹkùn state mi, a fẹ́ kọ́ Ìrù Ẹkùn sí ọ́fíìsì sí ojú òfurufú," bàbá Èkìtì fẹ́ gbà yín ni. Ṣe gbọ́ mi? Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá máa wáyé, á wáyé láti òkè tí àwọn lọ́balọ́ba máa mọ̀ ń pa ẹ̀. Ṣe é mọ̀ pé mò ń tẹnu mọ́, Ìrù Ẹkùn did not belong to anyone. A gbé Sunday Ìgbòho kalẹ̀ látọwọ́ Olódùmarè wá tí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá dẹ̀ tán ṣùgbọ́n ẹ̀. So kò sí, kì í ṣe ọlọ́dọ̀ nìkan ló máa jáde, not only one person, kì í ṣe èèyàn kan ló máa jáde síta tá a kọ lẹ́tà, tá a máa kọ lẹ́tà sí ẹ̀yin èèyàn ọmọ Yorùbá àtàtà. Ìrù Ẹkùn rán anybody láti gbowó fọ́ọ̀mù lọ́wọ́ ẹnikẹ́ni o, torí a ti ń gbọ́ pé àwọn kan ń béèrè fún owó fọ́ọ̀mù. Ọmọ Adéyẹmọ ti wá síta pé Ìrù Ẹkùn security form, kò tí ì sí nǹkan kan tó ń jẹ́ fọ́ọ̀mù. NIN náà ní ká máa gbà, ọ̀fẹ́ dẹ̀ ni, ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́ ló bá dé. Tẹ́nìyàn kan bá sọ pé ìrìn mo fẹ́ join Ìrù Ẹkùn, tó ní kó lọ mú 10,000 wá, ẹni tó ń fẹ́ gba ẹni bóyá ọbẹ̀ ti tán nílé wọn, kò rówó ọbẹ̀ múlẹ̀ ńlé ni ló fẹ́ gbà ẹ̀. Ó fẹ́ gba yín ni o. Ìrù Ẹkùn did not send anybody out láti lọ máa béèrè owó, máa béèrè anything behalf of Ìrù Ẹkùn. Ó lè dọ̀lá báyìí kí bàbá Èkìtì kí n pe àwọn tí tèmi, kí n pe ambassador ní, kí n pe brother mi Azeez pé mo fẹ́ ra shoe. That is my own cup of tea. But anybody tó bá jáde síta, tó kọ lẹ́tà tàbí tó pè yín pé láti iléeṣẹ́ Ìrù Ẹkùn wọ́n ní ká pè yín ká béèrè, irọ́ ni, irọ́ ló bá dé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let us use everything to protect any information tẹ́ bá fẹ́ gbọ́ lórí Ìrù Ẹkùn. Ẹ tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu Koiki Media, Tẹ́ ẹ gbọ́ lẹ́nu Mr Wisdom, àwa yìí náà, tẹ́ ẹ bá ti gbọ́ lẹ́nu wa, eléyìí tó kù fake ni. Tẹ́ ẹ gbọ́ mi, àwa máa ń tán máa gbé sókè, tán máa ní ká gbé síta la máa gbé síta. Lọ́wọ́ tá a wà yìí, Ìrù Ẹkùn ò béèrè anything lọ́wọ́ ọmọ Yorùbá. Ìrù Ẹkùn ò béèrè owó lọ́wọ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀nìyàn kan bá pè yín pé a fẹ́ kọ́ ọ́fíìsì, a fẹ́ ra materials, a fẹ́ ra ọ̀pá, a fẹ́ ra ìrèké, not under Ìrù Ẹkùn Security Network. Ó ti yàtọ̀. Ìlú ti yí, orí ti ṣe ń jí o. Ó ti yẹ kó yé yín. Ìlú ti yí, orí ti ṣe ń jí o. Ìrù Ẹkùn ò wá láti wá di ẹrù ru ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi bí? Ìrù Ẹkùn ò wá láti wá di ẹrù tó wúwo ru ọmọ Yorùbá. Ìrù Ẹkùn Security Network wá láti wá gbé ẹrù wúwo tí wọ́n gbé lé ọmọ Yorùbá lórí, tí a ò lè mí, tí a ò lè sùn, tí a ò lè wo, olóko ò lè roko, olódò ò lè rodò. Àwọn ẹrù tó wúwo tán gbélé Yorùbá lórí tí Ìrù Ẹkùn tó fẹ́ gbé kalẹ̀ nìyẹn. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, tí lẹ́tà ìbéèrè bá máa jáde síta, á ní headline paper Ìrù Ẹkùn Security Network, á dẹ̀ ní signature Májàsọ́lá ọmọ yín nínú. Tẹ̀yìn gan máa rí i pé signature Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá lélẹ́yìí. Lẹ́yìn yẹ, eléyìí tó kù fake ni. Má ṣe jẹ́ kán tàn ẹ́ jẹ o. Ẹ má ṣe jẹ́ kán tàn yín jẹ. A ní Ìrù Ẹkùn have only one leader tí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tó fò tẹ̀lú gbò. Ìrù Ẹkùn have only one leader tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fòǹtẹ̀lú gbò. That leader is Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mi ò pé dáadáa, Chief Doctor Sunday, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe máa ń pè é, Adéníyì Adéyẹmọ, popularly known as Ìgbòho Òòṣà, táwa kan ń pè ní Kàkàkí Olódùmarè, ògo tó ń bí àwọn ọ̀tá nú tí wọn ò lè bómi pa. A ní fọwọ́ ara wa ṣera wa o. If you want to join Ìrù Ẹkùn, màá pe nọ́mbà state commander kọ̀ọ̀kan síta tí mo dẹ̀ mọ̀ pé wọn ò ní béèrè owó lọ́wọ́ yín, ọ̀fẹ́ ló bá dé. Ah, hello sir, mo fẹ́ join Ìrù Ẹkùn. Ah, o gbẹ́dọ̀ kọ́kọ́ lọ mú 10,000 wá, tí mo pé o ti pe wrong number. Lẹ́yìn nọ́mbà tí mo bá pè síta ní bíbà yìí, tí màá máa pè lẹ́ every day, tó bá jẹ́ pé mo jáde síta láti wá ṣẹ̀kẹ́ ìbú ni, màá pè é. Tó bá jẹ́ pé mo jáde síta láti wá bá àwọn ọ̀tá ọ̀tá tí ò fẹ́ kọjọ́ ọ̀la Yorùbá oníṣìmí ni, màá pè é. Ẹnikẹ́ni tó bá ti pe nọ́mbà tó yàtọ̀ sí nọ́mbà eléyìí tí mo fẹ́ pè yìí, Ọ̀yọ́ ló wà o, Ọ̀yọ́ ló wà. You are your own. Tó bá happen pé Olúwa ló forí gbà àpáta láti bẹ̀bọ̀, please don't ever call that is from Ìrù Ẹkùn Security Network, torí àwa máa jáde síta pé jẹ́ ká wo nọ́mbà tó pè. Tó bá ti yàtọ̀ sí nọ́mbà tó tí àwa pè síta, onítọ̀ máa fo imú kàtà òfin. Tí lára nọ́mbà tá a bá pè síta ń bíbà yìí, tí onítọ̀ ń bá béèrè owó lọ́wọ́ yín, tí ẹ̀yin náà bá dẹ̀ lè mú evidence wá pé ńgbà tí mo pè wọ́n ní kí n mú 10,000 wá owó fọ́ọ̀mù, wọ́n ní kí n mú 200 wá owó uniform, irú ẹni bẹ́ẹ̀ náà ó tún máa fi mú káàtà òfin. So Ìrù Ẹkùn is for all of us. We all volunteer ourselves to defend our land, to defend our community, to defend our heritage. Ìyá mi Lady K, you are welcome. Kẹ́ lè mọ̀ pé ìkéde kan pàtàkì tó ṣe pàtàkì tó yẹ kí gbogbo wa jọ gbọ́ ni, nobody can hijack Ìrù Ẹkùn bí wọ́n ṣe hijack OPC, the Yorùbá of nowadays. Àní gbà. So we all the Yorùbá, authentic the Yorùbá, a gbọ́dọ̀ protect Ìrù Ẹkùn kíṣẹ́ yẹ kó lè rọ̀ wọ́n lọ́rùn láti ṣe. Under the leadership, we have one leadership, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Chief Sunday Adéníyì, Chief Sunday Doctor or Chief Doctor Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọkọ Tóyọ̀sí, ọkọ rọ́pò, ọkọ dúdú, ọkọ pupa. He is the only one that God has already ordained as a leader of Ìrù Ẹkùn Security Network. Tẹ́nìyàn kan bá lọ ṣe nǹkan outside that, òfo ní ẹ̀yìn ọjà. Tí bàbá Èkìtì bá jáde síta pé Lady K, Lady K, Lady K, mo fẹ́ gba ọ́fíìsì Ìrù Ẹkùn sẹ́kìtì, Lady K, mo fẹ́ gba yín ni o, mo fẹ́ gba yín ni o. Bóyá ọbẹ̀ ti tán lé, mo fi dẹ̀ fẹ́ sí ọbẹ̀, mo fẹ́ gbà yín ni. Ó lè ní bàbá Èkìtì fẹ́ jà nìyẹn o. Ah, Lady K, Lady K, wọ́n ní ká máa dá owó bọ́ọ̀sì. Irọ́ ló wà ń díẹ̀ o, irọ́ ló wà ń díẹ̀ o, irọ́ ni o. Bí èèyàn kan bá ṣe, èmi máa tú àṣírí ẹ̀ síta o. Ṣé ẹ mọ̀ pé òun ni mò ń pè mára mi? Tí n bá mèkì kọ̀ tí mo béèrè irú nǹkan bẹ́ẹ̀, ẹ tètè pariwo mi síta pé bàbá Èkìtì ti fẹ́ gbá wa o. Bàbá Èkìtì náà ti jọyìn àwọn ará bíbà yìí, wọ́n fẹ́ sọ ọjọ́ ọ̀la Yorùbá sínú òkùnkùn. We must not allow it in our midst. We must not allow it. Àbẹ́ ẹ̀rí ni, ṣé ẹ̀rọ ògo ni? Ẹ rí pé ògo kan ti dé. Ìrù Ẹkùn tí ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ tí ẹ wo wórí íńtánẹ́ẹ̀tì ṣe lana, tí oríṣiríṣi àwọn ẹ̀hànà ọmọ ń jáde síta, àwọn ọmọ àlè Yorùbá tán attack ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mèrèdí tí wọ́n fi ń attack ẹ̀ dè sí Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn ni mò ń pè bẹ́ẹ̀ o. Bí mo ṣe ń wo Lady K yẹ, ẹ̀jẹ̀ Canada kan sà sí mi lọ́pọlọ bẹ́ẹ̀ ni. Oh my God! Wọ́n rí Ìrù Ẹkùn gẹ́gẹ́ bí igi ọ̀rọ̀kọ́ lọ́dọ̀ títí wọn that want to block opportunity tó fi ń gbá ọmọ Yorùbá. Ṣé mọ̀ pé ibi tán ti jẹun nìyẹn? Wọ́n ti fira wọn, wọ́n ti fúnra wọn lóríṣiríṣi oyè, oríṣiríṣi igi òró náà ń gbé kiri. Sọ́ọ̀rì, igi òró náà ni, kì í ṣe igi kaṣú. Wọ́n yìí máa gbé igi pineapple dání dánwò àti igi ìbẹ́pẹ. Wọ́n wá rí wípé ọmọ tó lóun ò ní ìdí owó yìí, tó dẹ̀ ń ṣe, tó dẹ̀ ń rí nǹkan mú bọ̀, ẹ̀yẹ bọ̀bọ́ ìfẹ́ dìnà jẹ́ wa rèé o. Àwa mọ̀ pé ogun yẹn máa pọ̀, ṣùgbọ́n wòwè náà àlá ogun inú ilé, torí tó gun inú ilé ò bá sí, ogun tìta ò lè borí èèyàn. Ẹ má pè, ẹ má pè, ẹ jọ̀ọ́, ẹ má pè. This is not the time to call. Ah, mò ń bọ̀, ẹ má bínú. Ẹ ló bàbá mi, máa pè yín padà, máa pè yín padà. So Ìrù Ẹkùn Security Network, agbẹ́dọ̀jọ dáàbòbò ni, ká má ṣe fàyè gbà. Ṣe gbọ́ mi? Ará iwájú tó jì sí kòtò, àwọn àgbà Yorùbá ní pé ó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó kọ́ wọn lọ́gbọ́n. Ìrù Ẹkùn is not machine maker. Ṣé òyìnbó yẹ correct? Lady K Mọ́rẹ́mí tíá, congratulations for today, July 1st. Àyájọ́ ọjọ́ òní lọ́lọ́run ọba mi kó Lady K náà yọ. It's not a money machine maker. Ẹ máa lo òyìnbó mi sẹ́jẹ̀ bó ṣe ń wù yín pé opportunity rẹ to make money. Ìrù Ẹkùn is opportunity to work for your own generation. Opportunity to work for your own generation. So o fẹ́ join Ìrù Ẹkùn ní state kọ̀ọ̀kan, a máa pe nọ́mbà yẹn síta gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ṣe gbé síta. Ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, Kẹ́nikẹ́ni má wá fún mi o, kẹ́nikẹ́ni má wá fún mi o. Wọ́n rán mi wá ni o, kì í dẹ̀ ṣe mi nìkan náà rán o. Àsìkò tèmi ráyè rèé, torí ó tún dólè dọ̀là báyìí. Kẹ́ gbọ́ pé Bàbá Èkìtì ti wà ní Ìkọ̀lé, from Ìkọ̀lé Bàbá Èkìtì ti wà ní Ìgbàrà Odò, Ìgbàrà Òkè. Mo ṣe alárìnyí of Yorùbá land lèmi, ṣe gbọ́ mi? So kẹ́nikẹ́ni má wá fún mi, but kájọ ṣe lọ́nà tó jẹ́ pé ó máa gbà àjọyẹ̀ wa, lọ́nà tó jẹ́ pé ìpinnu àwọn ẹni bí ò ní ṣẹ. Irú Ẹkùn is for all the kábíyèsí in Yorùbá land tí wọ́n wá gbélé ọmọ wọn, Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàlọ́wọ́. Níbẹ̀ náà ti sọ wípé wọ́n àrán ẹnikẹ́ni jáde síta kó lọ máa kọ lẹ́tà gbowó o. Wọ́n àrán ẹnikẹ́ni kó lọ máa béèrè pé a fẹ́ kọ́ ọ́fíìsì o, a fẹ́ rent ọ́fíìsì o, àwọn àrí àti rí a plot of land tá a fẹ́ fi kọ́ ọ́fíìsì ní state wa. No, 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 no. Ó lè dọ̀la kó ṣẹlẹ̀, but now there is nothing like that. Please do not call any number out. A máa pe nọ́mbà sá, iṣẹ́ tán rán mi nìyẹn. A máa pe nọ́mbà àwọn commander state kọ̀ọ̀kan yẹ, so àwọn ẹni bí ò ní lọ gbé nọ́mbà míì síta káwọn ní ẹ pè wọ́n, ẹ fẹ́ gba fọ́ọ̀mù 110,000 ní fọ́ọ̀mù o, ẹ máa sanwó uniform, uniform wa ti wà nílẹ̀, ẹ máa sanwó uniform, ẹ máa sanwó bàtà, ẹ máa sanwó cap. Kì í ṣe látọ̀dọ̀ ìlú ẹkùn, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ní tí àwọn aláṣẹ ní ká sọ síta nìyẹn, kò sí ní tó jọ bẹ́ẹ̀ ní ọwọ́ tá a wà yìí. Tí àwọn nọ́mbà yẹn bá dẹ̀ ń ṣe jì mí, á máa pè síta, ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti state mi, Èkìtì kété, ọmọ olókè méjì takọ́tabó. Ìwọ tó bá jẹ́ ọmọ Èkìtì tó fẹ́ join, máa pe nọ́mbà yọ kan bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Nọ́mbà kejì yẹn á máa correct ẹ̀ lọ́la, torí nọ́mbà yẹn wà fún lé WhatsApp call. Lẹ́kìtì ń bíbà yìí, àwọn èèyàn wa ò use mọ́ WhatsApp call èlò. They believe in regular call pé hello sir, àmúrí nọ́mbà yìí ni mo ní mo wọ́n pe nọ́mbà yìí lórí kinní kan, mo fẹ́ join. 080, mo ti ń pè tipẹ́. Ẹ jẹ́ kí n pè báyìí torí ẹ̀yin tẹ́ bá wà lẹ́yìn odi, bí ẹ ní àwọn èèyàn yín, ẹ̀yin ẹ kàn kọ nọ́mbà yẹn lásán, kẹ́ send ẹ̀ sáwọn èèyàn yín. Thank you, brother mi Akindele George from Manchester, ojú òní tìyín. Wọ́n ní +22 959 70 1788. Nọ́mbà Èkìtì ni mo pè ní ẹ o. WhatsApp lẹ́tí máa pè wọ́n o. Ẹ pè WhatsApp lélẹ́yìí, +22 lẹ́ẹ̀kan sí, 959 701 788. The second number, +234, nọ́mbà Nàìjà lélẹ́yìí. Ẹ lè pè lé ní regular, kẹ́ pè ní WhatsApp, +230 +348 062 143332. Màá pè tí Ọ̀ṣun, màá pè tọ̀ṣun. Ẹ jẹ́ n pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kejì sí. Ẹ má bínú, ṣe mọ̀ pọ́ mọ́ oko lèmi. +3 +234 tán fi sí yẹ olófin kọ́ mi lẹ́yìn. Ọmọ oko ajá Ìgbòho fún ara ẹ̀. +234 080 62 143332, Lagos State. Ẹ máa bá mi kọ́lẹ̀ o, ẹ máa bá mi kọ́lẹ̀. Lagos State, brother mi Nurudeen Alabi tẹ́ ń béèrè Ọ̀ṣun, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, mo máa tó dé tọ̀ṣun tì í. Mo ti wà ní Lagos State. +3 +234 70 32 18 97 86. Lẹ́ẹ̀kan sí, +234 70 32 18 97 86. Second number, +234 90 75 55 05 54. Ogun State, +234 80 55 83 51 14. Lẹ́ẹ̀kan sí, +234 80 55 83 51 14. Second number, +234 80 38 54 83 51. Lẹ́ẹ̀kan sí, +234 80 38 54 83 51. Ọ̀yọ́, ṣé ẹ má mi ká sára? Mò ń bọ̀, mò ń bọ̀. Nọ́mbà ìwọlẹ̀ pè síta yìí. Bàbá Èkìtì, ẹ kú ètò, ẹ jọ̀wọ́, nọ́mbà yín ni mo fẹ́ nínú nọ́mbà yìí ni mo fẹ́ nínú kíní mi rí o nínú kíní kankan, ẹ jọ̀wọ́ sá. Mi ò understand ní tẹ́ ẹ kọ́ yẹ o. Gbẹ̀ngà Ọlá Ṣíyan, Ọ̀yọ́ ni mo wà. +234 81 68 24 25 23. Second number, +234 80 45 49 065. Kogi, +234 81 61 10 93 31. +234 80 61 10 93 31. Second number, +234 80 55 56 09 88. Ọ̀ṣun, brother mi ní Nurudeen Alabi, tẹ́ ń béèrè fún nọ́mbà Ọ̀ṣun, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí n pè lọ́nà tó máa gbà yé yín. 070. Ẹ̀fọn jẹ́ kí n rí pè dáadáa, ẹ̀fọn jẹ́ kí n rí pè dáadáa, ò sí ń bẹ̀ o. Oh God. 070 31 30 40 14. Lẹ́ẹ̀kan sí, 070 31 30 40 14. Second number, 080 59 84 57 33. Ondo Ẹ̀gí, 081 27 34 14 24. Lẹ́ẹ̀kan sí, Ondo ni mo ń pè yẹ o. 081 27 34 14 24. Second number is 070 31 36 78 13. Kwara State 080.
65 62 45 23 23. Second number, 070 33 27 43 92. Mo ti pè Lagos State sir, mo ti pè Lagos State, mo ti pè Lagos. I'm from Ìsẹ́yìn. Nọ́mbà Ọ̀yọ́ ni ká ẹ lọ mú, nọ́mbà Ọ̀yọ́. Mo ti pè Lagos State, mo ti pè Lagos State, mo ti pè Lagos State. Borderline yẹ àwọn tó wà ní bèbè border Èkó, Ògùn sí Benin Republic, tó ń jẹ́ ògbólógbòó ọmọ Yorùbá pọ́nbélé. Nọ́mbà títí wọn lélẹ́yìí: +22 96 91 75 58. Kí n tún pè lẹ́ẹ̀kan sí: +22 96 91 75 58. Second number, +234 70 69 52 09 03. Àwọn nọ́mbà tẹ́ máa pè nìyẹn o. Ìlọrin, mo ti pè Kwara State, àbí? Yes, Kwara State. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Kwara State, Kwara State, Kwara State. Ẹ mú gègé àti tákàndá. Ẹ ní bọ́há o, ẹ ní bọ́há. Wọ́n máa ní pé ṣe báwọn sọ pé Sunday Igboho, he has created another avenue to make money. Igboho create Ìrù Ẹkùn because of money? He create Ìrù Ẹkùn because he want the Yorùbá to survive. Oh my God, òyìnbó yẹn ti fẹ́ máa gùn mí. Kwara State lẹ́ẹ̀kan sí: 080 65 52 45 23. Second number is 070 33 27 43 92. Ok, mo tún fẹ́ pe Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí o. Ẹ̀yin tọ̀yọ́, torí mo bọ́ Ọ̀yọ́ tán dáadáa. Ọ̀yọ́ 081 68 24 25 23. Second number is 080 45 49 06 5. Ọ̀yọ́ nìyẹn, Ọ̀yọ́ ni mo pè yẹ. Màá tún gbé sórí Facebook kẹ́ẹ̀rí ẹ̀ẹ́rì, lórí YouTube náà, màá tún gbé sórí TikTok. Nọ́mbà tẹ máa pè nìyẹn if you want to join Ìrù Ẹkùn, tí ò ná ẹ anything kọjá NIN fún ìforúkọsílẹ̀. Ìrù Ẹkùn ò ta fọ́ọ̀mù o, ẹ gbọ́ dáadáa o. Ìrù Ẹkùn ò ṣe kí ni, kò ta fọ́ọ̀mù o. Nígbà tó sọ mí tiẹ̀ NIN lénìí, tó wá dọ̀là tán, wá pè ẹ́, wọn àti ẹ̀ lè pẹ́, mo jẹ́rìí wọn, tàbí kò pẹ́ ẹ jọ sà, mo fẹ́ join Ìrù Ẹkùn kán wá ní ó máa san owó bàtà àtowó uniform lẹ̀ sà. Ó ti wrong number lẹ́ẹ̀pẹ̀, wrong number lẹ́ẹ̀pẹ̀. There is nothing like that. Ṣe gbọ́ mi? Nothing like that. Ara iwájú tó jèsì kòtò, àwọn àgbà àjọ̀wọ̀n àná wọn ló kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. Ìkéde tán ní ká gbé síta nìyẹn under the leadership of Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé ọ̀nà táwọn fẹ́ gbà recruit àwọn èèyàn wọlé ní NIN, and it's a free, free process, nothing like a money.
Àwọn wo ló ń taṣọ fún yín ní Ìwó? Ìrù Ẹkùn taṣọ kankan o, please. Ìrù Ẹkùn ṣe kí ni? Kò ta aṣọ kankan. Àdẹ̀ ta cap, kò tí ì sí nǹkan kan tó já bẹ́ẹ̀. So àwọn tó ta cap fún yín, ẹ lọ bá wọn kán ṣàlàyé fún yín, not under the leadership of Ìrù Ẹkùn. Ṣe gbọ́ mi? Kò sí ní tán pè ní pé a fẹ́ à ń taṣọ, kò sí ní tán pè ní pé à ń ta cap. Cap tẹ́ rí tí èmi ń dé, bọ́dà wa kan ló ṣe fún wa fún ìdánimọ̀ àwa tá à ń rìn káàkiri. Àwọn tó dẹ̀ jọ Ìrù Ẹkùn lẹ́kìtì ń bíbà yìí, á fún wọn ní cap yẹ. The reason is that wọn àti ìlà ẹ̀kọ́ kọjá, kán má lọ máa fi cap yẹ pé èmi náà ti dọ́mọ Ìrù Ẹkùn, kán lọ́ máa fi dáràn wálé. Àti sọ pé anybody tó bá dé pé torí pé o ti submit NIN ẹ, o lọ ń fọ́nbù káàkiri, o ló ń gbàyàwó oníyàwó létí, tán bá mú ẹ, ẹ̀wọ̀n yá. Ìrù Ẹkùn rẹ̀ níṣẹ́ yẹ. So kò sẹ́ni tó ìtaṣọ fún anybody. Òun ni wọ́n fi ní ká jáde síta ká máa sọ fún yín. Ṣe gbọ́ mi? Lẹ́yìn NIN, ohun tó bá tún kàn ẹ̀ tún gbọ́. A fẹ́ gba ọ́fíìsì ní o, wọn àti ìran wa nìyẹn. Ṣùgbọ́n a ti rí àwọn lọ́dọ̀ wa níbà yìí, a ti rí àwọn ọba tínú wọn dùn tán ti provide ọ́fíìsì fún àwọn ọmọ wọn ní ọ̀dọ̀ wa níbí báyìí, tán ti provide ọ́fíìsì fún àwọn ọmọ wọn. Kábíyèsí ìlú yẹn ló dẹ̀ provide ẹ̀ pé inú ohun tó ti ń wá ti pẹ́ ni, tí ò dẹ̀ ná wọn ní kọ́bọ̀, tí ò wọn gbowó. So téèyàn kan bá kọ lẹ́tà sí yín pé ní state wa, a fẹ́ dá owó aṣọ títí wa, owó aṣọ Ìrù Ẹkùn àti bàtà Ìrù Ẹkùn àti fìlà Ìrù Ẹkùn, onítọ̀hún fẹ́ lù yín jìbìtì ni. Kì í ṣe látọ̀dọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. A fẹ́ gba ọ́fíìsì, kò kàn wọ́n, kì í kò kan anybody. Iṣẹ́ tán bá fi rán ikọ̀ kì í pa ikọ̀. Ohun tán bá ní kí ikọ̀ ẹlẹ́mẹ̀ṣọ́ ṣọ́ ló yẹ kẹ́lẹ́mẹ̀ṣọ́ ṣọ́. And I believe in all the commander in every state. Wọ́n ní à ń pe nọ́mbà wọn jáde ká ẹ má bàa pe wrong number, káwọn ohun tẹ́lòmíì ò jẹ́ kó má lọ sọ pé òun jẹ láti lọ́ọ́ máa fi gbá ẹ̀yìn ọmọ Yorùbá. La fi sọ wípé Ìrù Ẹkùn wá láti gbé àjàgà kúrò lọ́rùn ọmọ Yorùbá ni. Ọlọ́run gbé Ìrù Ẹkùn kalẹ̀ láti gbé àjàgà kúrò lọ́rùn ọmọ.